Dìbò fún Taofeek Abímbọ́lá Ajílẹ̀ Sọ̀rọ̀ kó wọlé lẹ́ẹ̀kan sí. Lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Aṣojú tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbà wo bọ̀ l'Abímbọ́lá jẹ́. Ìwọ làyànfẹ́ wa, Ifẹ̀ Federal Constituency, máa báṣẹ́ rẹ̀ ń ṣó. Bá a bá kà á ní méní méjì, ilẹ̀ aṣú ilẹ̀ atúmọ̀ o. Ṣé tọ̀rọ̀ dàgbàsókè ètò ẹ̀kọ́ àbí tìmọ̀ ẹ̀rọ ni? Ìrólágbára aṣẹ́ ọwọ́ ń lọ bí ilẹ̀ bí ẹni. Ìdálókòwò ń kọ́ àwọn tó tara rẹ̀ dìde olóǹkà. Àǹfààní lọ sùn àtà tún lè jẹ ẹ̀rọ amúnáwá fáwọn lẹ́tọ̀ tán ti wà nú okùn. Àtọ́fiṣẹ́ ogun rán ni ó alẹ́nu lọ́rọ̀ tí ò lọ wòran níbi aràn lọ. Ọ̀nàrẹ́bù Abímbọ́lá Ajílẹ̀sọ̀rọ̀ Adéorí ọ̀kẹ́ òòjọ́ tẹyẹ kẹyẹ. Ilé ló kúkú bá wà rere tó yàn láàyò, ọmọ aṣòwò lẹ̀kẹ̀. Àtẹ̀rẹ́ sísá la fi dẹ́sìn níwà rere tó yàn láàyò. Lọ́dún 2023, Ajílẹ̀sọ̀rọ̀ bókùràwọ̀ kan lókè, ìwọ là ń bá lọ. Ẹ̀yin èèyàn, ẹni mọ̀yì ni ẹ dìbò yìí fún kó tún lọ ṣojú wa nílé aṣòfin àgbà kejì. Ó ti fàwọ̀ òyìnbó jẹun tí ó fọ́.